Ah, ẹ wá gbọ́ babalá advice tí Sister Yinka TNT tó fún Wùmí o. Ó ní Wùmí wípé òun ni ò jẹ́ kí wọ́n tì í sí ọkọ ẹ̀ látijọ́ yìí o. Ó ní ní ọkàn tòun, òun believe pé Wùmí ò like Mohbad o. Ó ní tí Wùmí bá like Mohbad ni, ó yẹ kí ó ti ṣe nǹkan tí wọ́n ní kó ṣe. Ó ní kí láyé béèrè lọ́wọ́ ẹ̀ náà tó le jù àbí tó ga jù láti ṣe? Ó ní àá, wọ́n ní kó ṣe DNA. Ó ní látijọ́ ìtún tí ń béèrè pé kó lọ́ọ́ ṣe DNA, ó wá ó ń kọ́ tìkọ̀, ló ń lọ́ tìkọ̀, ló ń lọ́ tìkọ̀, ní ò rí DNA ṣe o. Ó ní fún díẹ̀ yìí, òun ni ò jẹ́ kí kíni, òun ni ò jẹ́ kí wọ́n tì sí Mohbad o. Ó ní fún díẹ̀ yìí, òun ò tí fi sí Mohbad o. Ó ní àá, obìnrin tó lóun nífẹ̀ẹ́ ọkọ ẹ̀ dénúdénú, dọ́kọ̀dọ́kọ̀, kó má lè lọ́ọ́ ṣe DNA, ìpè kí ló ń tì lójú gan, kí ló ń ṣe gan tí ò fi fẹ́ kó ṣe DNA? Ìpè tó bá jẹ́ pé òun gan ni, ìpè láti jẹ́ kí Liam kó lè gbé ìgbésí ayé rọrùn, ìgbésí ayé tó jẹ́ pé kò ní wà stigmatized. Ó ní ó yẹ kí Wùmí kó tẹ̀ tó sọ fún gan ló yẹ kó ti ṣe kíni, kó ti gbé ọmọ ẹ̀ ní kánmọ́kóbó, kó ti lọ́ọ́ ṣe DNA fún un. Ó ní gbogbo àwọn supporter Wùmí tó yẹ kó advice Wùmí, wọn ò rí advice gidi fún o. Ó ní gbogbo wọn gan tó ń support Wùmí ló ń dá neat, ipe tó bá jẹ́ pé àwọn gan ni irú ẹ̀ ṣẹlẹ̀ sí, wọ́n á ti lọ gbé ọmọ wọn lọ ṣe DNA látijọ́ yìí o. Ó ní tó bá yẹ kó tiẹ̀ ti lọ ṣe DNA fọ́mọ yẹn ni, wípé àwọn aráyé, àwọn ará Nàìjíríà, àwọn the whole world tó fẹ́ justice fún Mohbad, àwọn gan wọ́n ti lè support ẹ̀, wípé ah, kí ni bàbá Mohbad tún fẹ́? Wípé ok, kó support ẹ̀, kó ti sin Mohbad o. But nítorí pé kò ṣe lè látijọ́ yìí, wọn ò nítorí ẹ̀ náà ni wọn ò ti fi sin Mohbad. Ó wá advice Wùmí pé kí Wùmí kó má tijú, tí ò bá ní ẹbọ lẹ́rù, tí ò ní nǹkan tó ń gbé pamọ́, kó lọ sìnkú mọ́, kó lọ ṣe DNA Mohbad, kó tètè gbé Liam lọ, kó lọ ṣe DNA Liam. Ẹ má bínú, ó ní kó lọ ṣe DNA Liam, pé kí ló ń gbé pamọ́ náà, kí ló ń gbé pamọ́, àbí kí ló ń jó lọ́wọ́ tí ò lè fi jólẹ̀, pé kó lọ gbé ọmọ yẹn, kó lọ ṣe DNA ní kánmọ́kóbó, so that nǹkan tó ń rùn yìí á lè tán lẹ̀, wọ́n á sì lè sìnkú Mohbad. Tẹ́ bá gbàgbé pé látìgbà tí Mohbad ti kú tí wọ́n ti sin, tí ìjọba táwọn ọmọ Nàìjíríà ti kígbe jáde síta yìí pé àwọn fẹ́ mọ ikú tó pa Mohbad, láti ìgbà yẹn ni wọ́n ti wú Mohbad jáde ní kòrò tí wọ́n sin sí, wọ́n ti gbé sí mọ́ṣúárì. But láti ìgbà tó ti wà mọ́ṣúárì yẹn o, wọn ò tí ì sin rárá, wọ́n sì ń dóde àwọn autopsy result, autopsy tí wọ́n ṣe. Ha, kọ́lọ̀ máa ṣọ́ wa ni o. A ní fọwọ́ gbọ́mọ wa sí o, ọmọ wa ò ní kú láì tọ́jọ́ o. Àwọn ọmọ wa, wọ́n á darúgbó, wọ́n á dàgbà, wọ́n á darúgbó, wọ́n á dògbó. Àwa náà á dàgbà, á dògbó o. Ẹ wò ó, advice tí Yinka, Sister Yinka TNT tó fún Wùmí nìyẹn o. Ẹ wò ó, kí tó gbé fọ́nrán ìwọlé fún àwọn tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì Ọ̀pá TV, ibi tí a ti máa ń múrin ìròyìn ràjòyàjò, ìròyìn tó kánmọ́kóbó, ìròyìn tó ta yẹ́rìyẹ́rì. Ẹ wò ó, tẹ̀tí subscribe sórí channel wa, ẹ jọ̀ọ́, ẹ bá wa subscribe, kẹ́ sì máa follow wa lórí Facebook wa náà, Ọ̀pá TV là ń jẹ́ bẹ́ẹ̀ o. Lórí YouTube wa náà, Ọ̀pá TV là ń jẹ́ bẹ́ẹ̀. Ọ̀pá TV, àtẹ̀kọ́lẹ̀ gbẹ̀ngbẹ̀ngbẹ̀ng, ibi tí a ti ń fún yín ní ìròyìn tó ta yẹ́rìyẹ́rì. Ẹ wo, ẹ gba fọ́nrán tí mo gbé wọlé. Ẹ wo, ẹ gbọ́ nǹkan tí Sister TNT sọ, ẹ gbọ́ ìmọ̀ràn tí Sister TNT tó fún mi, ẹ gbà síbẹ̀ kẹ́tù kó lè jẹ.
Gẹ́gẹ́ bí abiamọ, mo fẹ́ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìyá ọmọ. Mi ò wá láti attack ẹnikẹ́ni, àmọ́ ẹnikẹ́ni tí bá fi ọ̀rọ̀ yìí ṣẹ̀, ẹ má bínú, ìmọ̀ràn lásán ni. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ó lọ sórí ọ̀rọ̀ Wùnmí, ìyá Liam, ìyàwó Mohbad. Wùnmí, ò ní fojú sunkún ọmọ, ò ní fara gbàrùn ẹ̀, ò ní lọ ṣáájú ògo ẹ̀. Àmọ́ gẹ́gẹ́ bí abiamọ, mo ṣe fẹ́ bá ẹ sọ̀rọ̀. Fi Mohbad kó fi ṣe wípé bóyá ìyá ẹ ló bí. Kódà mo tún bá ìyá Wùnmí náà sọ̀rọ̀ báyìí. Ìyá Wùnmí, tó bá jẹ́ pé ẹ̀yin lẹ bí Mohbad, báwo ló ṣe máa rí lára yín? Wùnmí, tó bá jẹ́ pé lóòótọ́ ló fẹ́ràn Mohbad, báwo ló ṣe ń feel pé ọmọ yẹn ṣì wà níbi tó wà láti last year tó ti kú, ó sì wà níbi tó wà, wọn ì tí ì sin?
Báwo ló ṣe fẹ́ sọ fún àwọn èèyàn pé lóòótọ́, lótìtọ́ àti lódodo ló nífẹ̀ẹ́ Mohbad, tó o dẹ̀ lè tí ara ẹ dẹ̀ lè wà nílẹ̀ láti pé ó wà níbi tí wọ́n gbé sí, wọn ì tí ì sin, kò tí ì wọlẹ̀? Báwo ló ṣe rí lára ẹ wípé ọmọ tó ti òbò ẹ jáde, ká tiẹ̀ gbàgbọ́ pé bọ́mọ ò bá nílé bàbá, ó ṣáà ti nílé ìyá, ó ṣáà ti establish pé wọ́n ló bí? Báwo ló ṣe feel gẹ́gẹ́ bí abiamọ wípé wọ́n ń drag orúkọ ọmọ yẹn? Báwo ló ṣe feel wípé látàrí pé nǹkan tó yẹ kó o ṣe, ó ti ń tàbùkù bá, ó ń ta ẹrọ̀fọ̀ àti àbùkù bá àwọn tí ò tiẹ̀ yẹ kó tàbùkù bá? Báwo ló ṣe feel? Ìjẹ́ o tiẹ̀ ronú nípa ọjọ́ iwájú ọmọ yẹn, kódà kó gbé lọ sí ìlú tó jìnnà sí ayé? Kí ló cost ẹ, Wùnmí, láti ṣe DNA? Sàkátà pàrà làgbàlagbà ń sítọ́, yíyí ibẹ̀ ó lọ́wọ́ kọ̀ọ̀kanú ni. Ìwẹ̀ lèèyàn máa ń wẹ̀ kó tó jàre ọyẹ́. Ẹni tí ò bá dẹ̀ jẹ gbì kò lè kú gbì. Kí ló stop ẹ gẹ́gẹ́ bí obìnrin, gẹ́gẹ́ bí ìyá tó nífẹ̀ẹ́ ọmọ ẹ̀, láti ṣe DNA láti lè fi clear ara ẹ àti ọmọ yẹn? Wùnmí, tó bá ní kí wọ́n bí mí, ìwọ ló ò tí ì fẹ́ kí wọ́n sin Mohbad. Tó bá ní kí wọ́n bí mí, ìwọ ló ń fi òkú Mohbad ráre, nítorí wípé tó o bá ti ṣe DNA tó yẹ kó o ṣe, tí ò cost ẹ anything, tó máa mú ẹwẹ̀ yọkọ̀. Èmi gẹ́gẹ́ bí obìnrin, even nìkan nínú àwọn tí wọ́n ń support ẹ, tó jẹ́ gẹ́gẹ́ bí àbúrò sí mi tí mò ń bá sọ, mo bí léèrè pé ìjẹ́ tí wọ́n bá pè ẹ́ pé kó wá lọ ṣe DNA fáwọn ọmọ ẹ, kí ló máa ṣe? Ó lóun ò tiẹ̀ ní tẹ̀lé wọn débẹ̀. Tónítọ̀hún bá ń gbọ́ ṣó ìyá mọ̀ pé mi àtòun ló ń jọ sọ̀rọ̀ nínú àwọn tó ń support ẹ̀, Wùnmí. Ó lóun ò ní tẹ̀lé wọn débẹ̀. Ó lóun máa kó àwọn ọmọ òun síwájú pé ẹ kó wọn lọ, ẹ lọ ṣe wọ́n fún, ẹ lọ ṣe fún wọn. Ó lóun ò ní láti tẹ̀lé wọn débẹ̀. Ó nítorí pé òun mọ̀ lọ́kọ̀ ara òun pé bàbá àwọn ọmọ òun ló ní ọmọ òun. Ó lóun ò ní láti lọ. Ó lóun kàn máa ní ẹ kó wọn lọ, ẹ lọ ṣe DNA o, tẹ bá dẹ̀ ti ṣe tán, ẹ bá mi kó wọn padà wá. Ó nítorí ọkàn òun fúyẹ́. Bó ṣe yẹ kí obìnrin tó bá wẹ̀, tó bá yọ kọ̀ǹkọ̀ kó ṣe nìyẹn. Béèyàn bá ní wá ṣe DNA àwọn ọmọ mi, mi tiẹ̀ ní bá wọn débẹ̀, mo máa gbé wọn lọ ní ẹ lọ ṣe, torí pé mo mọ̀ pé ara mi mọ́, mi ò jẹ́ gbì, mi ò lè kú gbì. Lójú tèmi, Wùnmí, ò nífẹ̀ẹ́ Mohbad. Tó bá bí ẹnu, má bínú, torí tó bá nífẹ̀ẹ́ Mohbad, á máa ní ẹ lára níbi tí Mohbad wà, á máa ní ẹ lára wípé kò tí ì wọlẹ̀. Gbogbo nǹkan tó bá lè jẹ́ kí ọmọ ọkùnrin yẹn wọlẹ̀, ìwọ gọ́gọ́ ló máa flaunt ara ẹ wípé o fẹ́ ṣe é. Tá a bá lè bára wa sòótọ́ ọ̀rọ̀, mi ní kọ́ má bú mi bí Ọlọ́run rí mi pé mi ní kankan against ẹ ju wípé mo fìpò nífẹ̀ẹ́ Mohbad. Tó bá nífẹ̀ẹ́, gbogbo nǹkan tó bá máa cost ẹ pé kí ọmọ yẹn wọlé kó sùn, wàá ti ṣe. Nítorí pé tó bá jẹ́ pé o ṣe DNA, Wùnmí, wàláì, gbogbo test tán náà fẹ́ ṣe kinní kan, àwọn kan, àwọn abiyamọ kan á jáde pé bàbá Mohbad àbí lágbájá, kí lẹ tún fẹ́? Ó ti ṣe DNA, ẹ̀dẹ̀ ti rí pé òun ló. Ìwọ gan wàá put feet your ground. Tó bá ṣe DNA, ìwọ gọ́gọ́ wàá sọ fún wọn, ìwọ gọ́gọ́ ló lòkú ọkọ ẹ̀, wàá sọ fún wọn pé mo fẹ́ kẹ́ sí. Tí DNA bá ti jáde, tó dẹ̀ ti confirm pé ọmọ yìí o, tó ti wẹ̀, tó ti yán kọ̀ọ̀kan, ìwọ gan wàá lẹ́nu ọ̀rọ̀, wàá lè sọ fún wọn pé àti test àti test o, ẹ ṣáàdẹ̀ ti rí pé kò, ọmọ yìí kò kú àkúrun, ó fọmọ sílẹ̀ sáyé lọ. Ó yá, ẹ dẹ̀ ti ṣe ń sìn, ẹ dẹ̀ ti rí pé òun ló lọmọ, ẹ bá mi sin ọkọ mi. Ìwọ gan á yẹ ẹ lára láti lè sọ, ṣùgbọ́n ò lè sọ ń sìn yìí. Kí ló cost ẹ láti ṣe DNA? Pàápàá kó wo àwọn tí ò mọwọ́, tí ò mẹsẹ̀, tó tí kinní yìí tó ti fi ń rá lára, tó jẹ́ pé DNA yìí nìkan ló lè wẹ̀ wọ́n mọ́. Tó bá ṣe DNA lẹ́yìn, bàbá Mohbad go ò ní jáde, kò ní lè lẹ́nu ọ̀rọ̀ jáde wípé kọ́ má sí Mohbad. Nígbà tó bá ti confirm pé ọmọ Mohbad ló wà lọ́wọ́ ẹ̀, ìwọ fúnra rẹ̀ ló máa sọ fún wọn pé ẹ sin ọkọ mi. But ṣé bí ọmọ yẹn ṣe wà níbi tó wà nísìn, o ò rí nǹkan kan rò sí pé kò right? Sórí DNA yìí, ó máa save a lot of things tó bá mọ̀. DNA ó máa override any test tó bá náà fẹ́ ṣe. Tó bá ṣe DNA tí wọ́n dẹ̀ rí pé ó wẹ̀, ó yọ kọ̀ọ̀kan, ẹ̀rọ ẹnu ẹ̀gbọ́n á gbọ̀rọ̀ láti sọ fún wọn pé ẹ lọ sin ọmọ, ẹ lọ sin. Bẹ́ẹ̀ bá lèmi ni mo pa, mo ṣáà fọmọ́lẹ̀ fún ẹ, dẹ̀ ti rí pé ó lọ́mọ ńlẹ̀ kámbèlèté. Èmi ò sọ pé wọ́n ló pọkọ ẹ̀, but tó bá ṣe DNA tí ó tó wẹ̀, tó yán kọ̀ọ̀kan, ó tú ọjọ́ iwájú ọmọ tó gbé dání ṣe.
Ó fọjọ́ iwájú ọmọ yẹn mọ́. Má rúgbó gbé ọmọ yẹn lọ sí èkún kó rọ̀ṣà, ó ń padà bọ̀ wá fàbọ̀ fẹ́lẹ́bùté. Ọ̀rọ̀ tó tá dẹ̀ ń sọ, ọ̀rọ̀ tó kárí gbogbo àgbáyé ni. N tó lè wẹ ọmọ yẹn mọ́, tó bá jẹ́ abiyamọ tòótọ́, òun ni kó lọ yẹ kó wẹ̀, kó yán kọ̀ọ̀kan lórí ọmọ yẹn, kí ìwọ náà tiẹ̀ jáde kó lẹ́nu ọ̀rọ̀ pé ẹ ṣáàdẹ̀ ti ṣe DNA, bẹ́ẹ̀ bá lèmi ni mo pa, at least kò kákùnrún, mo fọmọ́lẹ̀ fún ó dáa nítorí ọmọ tí mo ní fún Mohbad, ẹ bá mi sin ọkọ mi. Àìjẹ́ bẹ́ẹ̀, tó bá ṣe yẹn, táwọn anybody bá gbómú, àwọn abiyamọ ayé á dìde pé kí lẹ tún fẹ́? Ọmọ ẹ̀ ṣáà ni, ó ti ṣe DNA dẹ̀rí pọ̀ ọmọ ẹ̀ ni, ẹ jẹ́ kó ṣe ọkọ ẹ̀ bó bá ṣe wù ú, ó bímọ fún bàbá gòun nílè lẹ́nu ọ̀rọ̀. Àmọ́ èyí tó ń ṣe yìí, má jẹ́ kí n tọ́ ẹ, tíyàn kankan bá support ẹ, kò sọ̀rọ̀ mbẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń support ẹ yìí, wàhálà ìwọ̀n ò lè gbarú ẹ̀, wọn ò dẹ̀ lè ṣe é. Èmi ń sọ fún ẹ categorically pé nínú ìkan nínú àwọn supporters ẹ tó jẹ́ àbúrò sí mi, mo bí léèrè pé àwọn ọmọ tó kó dání, ìjẹ́ tó bá sọ fún ẹ pé kó lọ ṣe DNA, ìjẹ́ o máa sá? Ó lóun ò ní bá wọn débẹ̀, ó lóun máa ti àwọn ọmọ yẹn síwájú pé ẹ kó lọ, ẹ lọ ṣe é, tẹ bá ti dé, ẹ bá mi dá àwọn ọmọ mi padà. Whereas ó ṣeé ṣe kán wà, ó dẹ̀ wà nínú àwọn tó ń support ẹ ní ìwà mọ̀ bóyá ó ń support ẹ pé kó má ṣe DNA. Wùnmí, tó bá jẹ́ pé lóòtítọ́ àti lódodo ló nífẹ̀ẹ́ Mohbad, tó jẹ́ pé lóòtítọ́ àti lódodo ó ru ọlá àyà tó ti fi lu àyà, tó dẹ̀ jẹ́ pé lóòtítọ́ àti lódodo ló mọ́, ló wẹ̀, ló yán kọ̀ọ̀kan, tó bá jẹ́ pé lóòtítọ́ àti lódodo ló nífẹ̀ẹ́ ọmọ tó gbé síwájú lọ́wọ́, tó dẹ̀ nífẹ̀ẹ́ ọmọ yẹn, tó dẹ̀ fẹ́ kí kó mú àbàwọ́n àti ẹ̀ kíní kúrò lára ẹ̀, tó bá jẹ́ pé lóòtítọ́ àti lódodo ló ní ìbẹ̀rù Ọlọ́run, lọ ṣe DNA kó lè jẹ́ kí Mohbad kó lọ sùn, jẹ́ kó lọ sùn. O ò lè ṣe DNA kó kí gbogbo ayé rí pé ọmọ Mohbad ni, kó sọ pé kí wọ́n sin ọkọ ẹ̀ kan ní wọn ò sin. Àwọn èèyàn pariwo lé wọn lórí pé kí lẹ fẹ́, Mohbad ò lè dìde mọ́, ọmọ tó dẹ̀ wà lọ́wọ́ ẹ̀, ọmọ ẹ̀ ní, so ẹ fílẹ̀, ìyàwó ẹ̀ ní, ọmọ ẹ̀ ní. Bọ̀ èyí tó ń ṣe yìí, èyí tó ń ṣe yìí kò lè gbé ẹ́. Àwa kan dẹ̀ lè má lè sọ̀rọ̀, but àwọn èèyàn máa mọ̀ wípé wọ́n á mọ̀ òótọ́, wọ́n á dẹ̀ mọ̀rọ̀. Àwọn kan dẹ̀ mọ̀ ju àwọn kan. Àwọn kan wà tí wọ́n mọ̀ ẹ́ dáadáa, àwọn kan wà tí wọ́n mọ̀ Mohbad dáadáa, àwọn kan mọ̀ tó wà tí wọ́n mọ̀ history oníkálukú ju oníkálukú lọ. Wọ́n kàn lè má lè fẹ́ sọ̀rọ̀. Wùnmí, wàá jèrè ọmọ àti wọlé sùn Mohbad, ọwọ́ ẹ̀ ló wà. Lọ ṣe nǹkan tó yẹ kó ṣe lórí ọmọ yẹn. Tó bá jẹ́ pé lótìtọ́ abiyamọ gidi tó fẹ́ràn ọmọ ni ẹ́, ò ní sọmọ nù, ò ní dọjọ́ iwájú kọ́mọ wa máa béèrè àwọn ìbéèrè tó ò ní lè dáhùn, ò dẹ̀ ní kú ṣáájú ògo ẹ̀. Èyí ni mo mú wá fún ẹ. Mi ò ní nǹkan kan against ẹ o, mo gbà ẹ́ nímọ̀ràn ni. Ire o, Ọlọ́run á bá ẹ wo ọmọ ẹ o, wàá jèrè ọmọ. Dàbọ̀.
Ọ̀pá kan Online TV. Na im be better station. Make una hear, make una hear. Ọ̀pá kan Online TV. Na im be better station. Na im be the ogbonge online TV wey pure pass. Ọ̀pá na im dey reign. Ọ̀pá, ọ̀pá na dem be baba. Better story o, better enjoyment. Ìròyìn tó jọjú o, na dem be baba. Ká polówó ọjà káyé búgbájẹ́. Ìròyìn àsìkò lórí ayélujára. Bó ṣe ń lọ làwa ń tẹ̀lé. Ọ̀rẹ́ má yí kúrò níbẹ̀ tóró léwu. Ọ̀pá kan Online TV. Na im be better station. Ọ̀pá TV, bó ṣe ń lọ làwa ń tẹ̀lé. Ọ̀pá kan Online TV. Na im be better station. Make una hear, make una hear. Ọ̀pá kan Online TV. Na im be better station. Na im be the ogbonge online TV wey pure pass. Ọ̀pá na im dey reign. Ọ̀pá, ọ̀pá na dem be baba.
Ṣe ń lọ làwa ń tẹ̀lé. Ọ̀rẹ́ máa yí kúrò níbẹ̀ tó léwu. Ọ̀pá kan Online TV. Na im be better station. Ọ̀pá TV, bó ṣe ń lọ làwa ń tẹ̀lé.